Glory. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́, ẹ̀mí mímọ́ láṣírí ẹwà tí mo fi ń ṣakọ ìgbàlà. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba.
Ǹjẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, wàá rí àánú gbà. Ọwọ́ Ọlọ́run aláàyè, ọwọ́ Ọlọ́run aláàyè, ọwọ́ Ọlọ́run aláàyè, ọwọ́ yẹ kó wá orí. Ṣé láṣẹṣẹ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí tó máa wà ọ́ bí ọkọ̀ wọ inú ògo tuntun tí í ṣe 2021? Ọ̀sẹ̀ yìí ni páàrí dànù gàbóṣà lórúkọ Olúwa. Mo gbàdúrà, togotogo ló máa wọ ọdún yẹn. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Wàá rẹ̀ tọ́ rẹ̀ gbà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Doctor SMO Mustapha JP, Baba Ṣebí Ọba, láti ìjọ Seed of Christ Golden Church, Land of Reality, Ṣebí Ọba bus stop, Gbáremú Ìdíòbí Airport area ní ìlú Ìbàdàn.
Ọlọ́run Mustapha ò ló mú mi ṣe rí.
Ìlera tẹnu Olúwa. Ọlọ́run Apostle Dr. S.M.O. Mustapha J.P. Bàbá ṣe bí ọba. Wọ́n ti máa ń ṣe láàrin ọjọ́ 7 tó bá parí ọdún. Ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní 2020 rẹ kọjá sí 2021. Àkórí ńlá 7 days of the year special prayer. Ní 2020. Fire from his mouth. Iná agbára Ọlọ́run fẹ́ pa lẹ́ralẹ́ra lé ogun tó kù mọ́ o. Gbogbo ìdíwọ́ àti ìdènà tó fẹ́ bá ẹ̀wọ̀ 2021. Nínú máa palẹ̀ mọ́. Láti ọjọ́ Friday 25 the Wednesday 30. Aago 8 òwúrọ̀ sí 12 la ó máa pàdé. Òru ìrékọjá lọ́jọ́ Thursday 31st December. Aago 6 ìrọ̀lẹ́ sí 6 ìdájí 2021 ní. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn akọrin ẹ̀mí yóò máa pẹ̀lú bàbá ṣẹ́bí ọba. Apostle Dr. S.M.O. Mustapha J.P. Ṣàrṣẹ́ o. Láti ọ̀rẹ́ méjì airport tàbí Hope Junction. Ẹ sọ fún ọlọ́kadà pé ṣọ́ọ̀ṣì bàbá ṣẹ́bí ọba. Seed of Christ Golden Church International. Níbẹ̀ lẹ́ lọ.
Mo gbàdúrà lórúkọ Jésù, iná darapọ̀, wàá dẹ̀ dominira. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ẹ̀yin ni, kò sẹ́lòmíràn. Gbogbo ẹni tó bá gbàgbọ́ ni kó sàmì. Mo wọnú májẹ̀mú ìpè, mo sọ̀rọ̀ bíi wòlíì Ọlọ́run alààyè ní orúkọ Olúwa tó dáyé àti ọ̀run. Gbogbo ẹ̀tọ́ rẹ tí ayé gbẹ́sẹ̀ lé, ó yá, gbà padà. Ohun kan máa ṣẹlẹ̀ láyé rẹ tí ayẹyẹ máa dé, àní tí àwọn tó kórìíra rẹ wọ́n ó ṣe àwárí rẹ padà lórúkọ Jésù. Ó yá, gba ìyanu rẹ. Ìyanu tirẹ̀, ó yá, máa gbà, máa gbà, máa gbà, máa gbà, máa gbà, máa gbà, máa gbà. Àwọn agbára kan ni wọ́n dí ọ lọ́wọ́, tí wọ́n dá ọ dúró, tí wọ́n ti jẹ́ kí ayọ̀ yẹn kó tẹ̀ ọ lọ́wọ́. Ṣùgbọ́n kò sí bí agbára náà ti lè tó. Tí ìwọ bá ní Ọlọ́run tó dẹ̀ mọ́ Ọlọ́run, dandan ni kó borí wọn. Mo dúró ní iwájú Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì rẹ̀. Gbogbo agbára tí ò jẹ́ kí ayẹyẹ kó ti ṣẹlẹ̀ lórúkọ Jésù, agbára yẹn máa gbiná. Wàá lọ́jọ́ ayọ̀, wàá lọ́jọ́ ayọ̀. Ẹkún kó dìtàn láyé ẹ̀. Ó ní sọkún mọ́, ó ní sọkún mọ́, ó ní sọkún mọ́. Omijé ojú rẹ kó gbẹ ní orúkọ Jésù. Mo ní kó gbẹ, ó yá gbẹ, ó yá gbẹ. Òun kan lẹ̀kùn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, lẹ̀kùn ayọ̀ ló ń kàn yìí. Òun kàn án lọ́dọ̀ ènìyàn, òun kàn án lọ́dọ̀ ọkùnrin, òun kàn án lọ́dọ̀ obìnrin, òun kàn án láàrin àwọn ẹgbẹ́, òun kàn án láàrin àwọn èèyàn rẹ. Tí ìwọ bá gbàgbọ́, lẹ̀kùn ayọ̀ yẹn ṣí. Ìran àwọn tó bá kan lẹ̀kùn ló máa ń ṣí fún. Tó o bá dẹ̀ béèrè, wàá rí gbà. Ní orúkọ Olúwa ni èmi béèrè, lẹ̀kùn ayọ̀ kò ṣí níwájú rẹ. Ó yá, máa ṣí, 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 máa ṣí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àwọn àsọtẹ́lẹ̀ ńlá kan ń bẹ nínú ìwé mímọ́, òun ni mo fẹ́ ká bẹ̀ wò, torí ó ní báṣe pẹ̀lú ìgbé ayé rẹ. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni, ó dẹ̀ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ, torí mo gbọ́ fúnra ara mi.
Mo dẹ̀ mọ̀ pé ìlérí yẹn gbọ́dọ̀ ṣẹ. Bí mo ṣe gbọ́ ti ọdún tó kọjá fún ọdún 2020, bẹ́ẹ̀ ni mo ṣe tún gbọ́ ti 2021. Àsọtẹ́lẹ̀ ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni mo mú wá. Gbogbo ogun lé baba, ogun àtiléwá tí ò jẹ́ kí ìlérí ó ṣẹ, ogun yẹn máa wọlẹ̀. Ńlá ṣe ń gbógun tì í ní gbogbo ọ̀nà pé o gbọ́dọ̀ borí, o ò tún gbọ́dọ̀ gbé ogun wọ ọdún tuntun. Ẹni tó rán mi ló rán mi sí ọ, tó dẹ̀ ní kí n sọ fún ọ pé ogun ayé rẹ máa wọlẹ̀. Lórúkọ Olúwa, ó máa wọlẹ̀. A ó wo ìwé Ẹ̀sáyà orí 25, ẹsẹ̀ 6, 7 àti 8, Isaiah chapter 25 verse 6, 7 and 8. Kí ló wí?
Àti ní òkè ńlá yìí.
Àti ní òkè, ibi tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde, ibi tí àṣẹ bá ti ń jáde là ń pè ní orí òkè àdúrà, òkè ńlá tí ò ṣeé bì wó. Àṣẹ àdúrà gbòǹgbò rẹ̀ ń bẹ ní ọ̀run, ẹnìkan ò lè rí ìdí rẹ̀. Kò sí ẹni tó lè rí ìdí àdúrà, kò sí ẹni tó lè rí ìdí ọ̀rọ̀ Ọlọ́run, torí pé gbòǹgbò rẹ̀ ó ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run fún ara rẹ̀, ẹnìkan ò lè fà á tú. Àdúrà ní agbára púpọ̀. Ní orí òkè àdúrà tí mo ti ń sọ̀rọ̀ jáde yìí, yes.
Ní Olúwa àwọn ọmọ ogun.
Ní Olúwa àwọn ọmọ ogun.
Yóò ṣe àsè ohun àbọ́pa fún gbogbo orílẹ̀-èdè.
Ìlú mélòó?
Gbogbo orílẹ̀-èdè.
Oh my God! Ibikíbi tó wù kó wà tó o ti máa gbọ́ mi, Ọlọ́run fúnra rẹ̀ tó ṣètò ẹran àbọ́pa, ẹran tó ń pè ní àbọ́pa, ìwọ lọ sí ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ àgbẹ̀ tó máa ń sin ẹran ọ̀sìn, ẹdìyẹ. Àwọn ẹdìyẹ kan bẹ, àwọn tí ń ra ẹdìyẹ ọdún lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, wọ́n mọ̀ wọ́n. Ẹdìyẹ tó bá jẹ́ àbọ́pa á dúró síbì kan, wọn ò kì í lè dìde. Tí wọ́n bá dìde, wọ́n á tún padà sùn padà, torí pé wọ́n á tóbi ní àtóbi jù. Bẹ́ẹ̀ ni àwọn tó bá jẹ yó, tí wọ́n bá jẹ ṣẹ́kù, wọ́n máa ní oore ọ̀fẹ́ láti rà wọ́n. Ẹran àbọ́pa ni Ọlọ́run ṣe ìlérí fún ọ tí ìwọ máa fi jẹ ìgbádùn, tó máa fi jẹun, tí ọkàn rẹ ó fi máa balẹ̀. Ìlérí ni bí ìwọ bá gbàgbọ́ lórí òkè àdúrà tí mo ti ń rán àṣẹ jáde yìí, lórúkọ Jésù, Ọlọ́run máa bọ́ ọ. Ó ní Ọlọ́run fúnra ara rẹ̀ ni yóò ṣe àsè ẹran àbọ́pa. Lórúkọ Olúwa, mo gbàdúrà ìlérí àti májẹ̀mú tọ̀nà rẹ̀ ó fi là, tó lè jẹun tó wù ọ́, tó ṣe bí ọba lórí oúnjẹ tí ò ní máa jẹun tó rí mọ́. Lórúkọ Jésù, àṣẹ yẹn kó wọ ayé ẹ. Ẹ kàwé.
Àsè ọtí wáìnì lórí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀.
Gbọ́ mi dáadáa, àsè ọtí wáìnì lórí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, yes.
Tí ohun àbọ́pa tí ó kún fún ọ̀rá.
Ohun àbọ́pa wọ́n máa kún fún ọ̀rá ni, torí pé Ọlọ́run fúnra rẹ̀ ló ṣètò ẹ̀. Ó kún fún ọ̀rá. Ó ṣe kí ni? Ó kún fún ọ̀rá. Ẹran àbọ́pa ó kún fún ọ̀rá. Ọ̀rá ò kì í wọ́n ní inú wọn. Yes.
Tí ọtí wáìnì tí ó tòrò lórí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀.
Ọtí wáìnì máa tòrò ní, bó ti wù kí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó pọ̀ tó, bó ti wù kí ogun kó pọ̀ tó, bó ti wù kí ẹ̀gbin kó pọ̀ tó, ọtí wáìnì wọ́n máa lé fún tiẹ̀ ni. Yes.
Ní òkè ńlá yìí.
Ní òkè ńlá yìí o.
Òun sì pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú run.
Gbá mi dáadáa, ìbòjú kan ní bẹ lójú rẹ tí àwọn àgbà fi bò ọ́ lójú, tó jẹ́ pé táwọn èèyàn bá ṣàdéhùn pẹ̀lú ẹ lẹ́ẹ̀kan, àdéhùn yẹn á dẹ̀ yí padà lásán kọ́. Agbára kan ló wà nídìí ẹ̀. Ìbòjú àwọn àgbà kì í jẹ́ kí lè rí ó ṣẹ. Èmi dúró lórí àpáta kan náà, lórí òkè tí mo ti ń sọ̀rọ̀ yìí, àní àpáta Kristi. Mo fẹ̀yìntì àgbélébù, àní mo mú nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo pa á láṣẹ lórúkọ Jésù, ògo rẹ̀ á jáde. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọtí wáìnì, à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mọ́. Kì í ṣe ọtí líle, eléyò kì í ṣe ọtí líle rárá. Ọtí wáìnì hàn, tó o bá kà síwájú, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mo fẹ́ mú jáde. Ẹ kàwé.
Àti ìbòjú tí ó nà bo gbogbo orílẹ̀-èdè.
Ìbòjú tó nà gbogbo orílẹ̀-èdè, gbogbo ibi téèyàn bá wà ní gbogbo àgbáyé tó bá ń gbọ́ mi, Ọlọ́run kọ sí ọ. Ẹ̀mí máa ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí máa ń bá ọ sọ̀rọ̀. Àní ìbòjú àwọn àgbà tí ò jẹ́ olè débi gíga, Ìbòjú àwọn àgbà tí ò jẹ́ ó débi ògo, ìbòjú àwọn àgbà tí ò jẹ́ lè rí òṣẹ, ìbòjú àwọn àgbà tó fa promise and faith. Èmi dúró bí wòlíì Ọlọ́run aláàyè, mo pa á láṣẹ, ìbòjú yẹn kó gbiná, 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 ọ̀yà, gbiná, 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 ọ̀yà, gbiná, ọ̀yà, gbiná. Àwọn kan bẹ tí iye wọn sí. Bí mo ti ń sọ̀rọ̀ nípa ìbòjú, àwọn pàápàá ti ń fọwọ́ gbọ́ ìbòjú yẹn dànù. Ní ọ̀dà mọ́tòlígà bọ́ọ̀sálà, iná ṣáájú Ọlọ́run, ó jó ọ̀tá rẹ̀ rún. Mọ́ gbàgbé pé àkórí program tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, iná láti ẹnu rẹ̀, iná láti ẹnu Ọlọ́run, ó ní agbára púpọ̀. Iná ó jáde lẹ́nu Ọlọ́run, a pè ní ohùn rẹ̀, ó fa igi kédàrí ya. Ǹjẹ́ iná yẹn báyìí ó jáde, gbogbo ìbòjú àwọn àgbà lórúkọ Jésù, ó yá ìgbiná. Ìdáhùndàbíhùndín nasara, lórúkọ Jésù, ó yá ìgbiná. Àní olóore rẹ gbọ́dọ̀ lókèétì ẹ, aláàánú gbọ́dọ̀ lókèétì ẹ. Àìmọye ìrìnàjò tó ti rìn, àìmọye ìwẹ̀ tó ti wẹ̀, àìmọye iṣẹ́ tó ti ṣe, àìmọye àwẹ̀ tó ti gbà, àìmọye orókè tó ti lọ, àìmọye church tó ti lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọwọ́ dàbẹ́ pàdúrà rẹ ò gbà. Kìí ṣe pàdúrà rẹ ò gbà, àwọn arábí ni òjò yọ, àwọn wòlíì ti gbàdúrà fún ọ, ọ dàbẹ́ pàdúrà yẹn ò gbà. Kò ń ṣe pàdúrà yẹn ò gbà, àwọn tí ń ṣe ọ̀dọ̀ rẹ náà wà, ogun àtiléwá ni wọ́n máa ń sọ wòlíì dèké ni. Ni mo ṣe jáde bí wòlíì Ọlọ́run alààyè, ìpè papọ̀, iná papọ̀, mo wọnú májẹ̀mú Olódùmarè, mo pàṣẹ fún ọ, ìbòjú àwọn àgbà yẹn, ó yá máa gbiná. Ó yá gbiná. Ó yá gbiná, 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 ó yá gbiná. Dáfídì wípé ó ní ìwọ tọ̀ mí wá pẹ̀lú ọ̀wá, pẹ̀lú àwọn ọ̀kọ̀, pẹ̀lú idà, àmọ́ èmi jáde tọ̀ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, ẹni tí ìwọ ti gàn. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ogun òkùnkùn àti ìjọba òkùnkùn tó gan ayé rẹ, tó nílè rí òní ṣẹ, tó ní 2020 máa lọ mọ́ lọ́wọ́, péré rẹ òní tẹ̀ ọ́ lọ́wọ́, mo kọjú sí wọn ní inú ẹ̀mẹ́. Bí ìwọ bá gbàgbọ́, ogun yẹn wọlẹ̀. Ọ̀yá, gba ẹ̀tọ́ ẹ̀, gba ẹ̀tọ́ ẹ̀, gba ẹ̀tọ́ ẹ̀, gbà, ọ̀yá, gbà, ọ̀yá, gbà, ọ̀yá, gbà, ọ̀yá, gbà, ọ̀yá, gbà.
Àmín.
Ẹ kàwé yẹn.
Òun ò gbé ikú mì láéláé.
Òun máa gbé ikú mi láéláé. Gbogbo ìwọ tí ikú halẹ̀ mọ́, tí wọ́n ní kò síbi tó fẹ́ gbà lọ pé àfikọ́ bọ́dún yìí lọ, kí ẹ̀ dà bó jẹ́lì ha, gbogbo ìpinnu ikú bẹ́ẹ̀, ọ̀run gbèmí ní ìṣẹ́gun. Ọ̀run gbèmí ní ìṣẹ́gun. O ò ní kú. Ọmọ rẹ ò ní kú. Ọkọ rẹ ò ní kú. Aya rẹ ò ní kú. Ẹni bá ro kúrò ẹ lórúkọ Jésù, àforí ara rẹ gbé. Èmi àti ìwọ àjọ kápínú yìí. Ayé a máa bínú ògótógó rẹ bá dé, ayé a máa bínú enahu bínú ganu ndaba sọtẹlẹ mi báyìí. Ẹni bá pinnu ikú sí mi.
Ẹni bá pinnu ikú sí mi.
Àforí ara ẹ̀ gbé.
Àforí ara ẹ̀ gbé.
Ẹni ṣépè fún mi.
Ẹni ṣépè fún mi.
Àforí ara ẹ̀ gbé.
Àforí ara ẹ̀ gbé.
Ẹni bínú mi.
Ẹni bínú mi.
Ọ̀rọ̀ bínú ẹ̀.
Ọ̀rọ̀ á bínú ẹ̀.
Ẹni bínú ọmọ mi.
Ẹni bínú ọmọ mi.
Ogun ọ̀run abàjà.
Ogun ọ̀run á bàjá.
Ẹni gbógun ti aya mi.
Ẹni gbógun ti aya mi.
Ogun ọ̀run agbógun ti.
Ogun ọ̀run á gbógun tì í.
Ẹni mórúkọ mi kiri fún ìjà.
Ẹni gbógun orúkọ mi fún ìjà.
Ogun ọ̀run abàjà.
Ogun ọ̀run á bàjá.
Láìdámú kìnnàbó ní yàrá kó nàbú àṣà. Ẹnu ara rẹ ló fi jẹ́wọ́. Ẹni bá gbógun tì ọ́, ogun ọ̀run á bá wọn jà. Mo lọ́ máa bá wọn jà. Ẹ kàwé yẹn fún mi, ọ̀rọ̀ kù mẹ́. Yes.
Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò.
Olúwa Jèhófà yóò nu gbogbo omijé nù kúrò.
Ní ojú gbogbo ènìyàn.
Ojú àwọn mélòó?
Gbogbo ènìyàn.
Nansuata yẹtuada arakatamojia. Gbogbo ìwọ tí omijé ń bẹ lójú rẹ, ìwọ tó fi omijé lọ 2020, lórúkọ Jésù, omijé rẹ gbẹ. Bàbá mi tó sọ fún ọ pé kó o má sọkún mọ́, lórúkọ Jésù, ó nu omijé rẹ nù. Omijé rẹ ó nù nù. Ó nù nù. Ó yá máa nù kú o. Ó sọkún mọ́. Ó sọkún mọ́. Ó sọkún mọ́. Ó sọkún mọ́. Jésù pa mí lẹ́rìn, kò sẹ́kún mọ́.
Ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn kò sẹ́kún mọ́. Ẹ̀rín ayọ̀. Omijé ojú rẹ̀ ó yá gbá. Ẹ kàwé yẹn fún mi. Yes.
Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé.
Yóò mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé. Yes.
Nítorí Olúwa ti wí.
Nítorí pé Olúwa ti wí. Gbọ́ mi báyìí. Mo dúró bí wòlíì Ọlọ́run alààyè. Mo sọ̀rọ̀ kìkì kó gbàgbọ́ ni. Mo pàdé àṣẹ ní orúkọ Jésù. Lẹ̀kùn ayọ̀ rẹ tó tì tipẹ́tipẹ́, ó yẹ kó máa ṣí báyìí. Torí pé ẹnu Olúwa ló ti wí. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Mo pàdé àṣẹ lórúkọ Jésù. Lẹ̀kùn àánú tó máa mú kí ìlérí ó ṣẹ fún ọ, ó yẹ kó máa ṣí báyìí. Ó yá máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, ó yá máa ṣí. Àfi kó kọrin ayọ̀ yìí lórúkọ Jésù, lẹ̀kùn ayọ̀ rẹ ṣí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ gbọ́ mi, àdúrà lèèyàn fi máa gbà á. Ìjọba ọ̀run di àfagbára wọ̀. Àwọn tó ní agbára ló ń fi agbára gbà á. Ó gbọ́dọ̀ fi agbára gba ẹ̀tọ́ rẹ. Dí àmùrè lákòókò yìí, kájọ gbàdúrà tó gbóná, kájọ gbàdúrà tó lé lórúkọ Jésù. Wàá rí àánú gbà. Mo ní wàá rí àánú gbà. Mo ní wàá rí àánú gbà. Mo ní wàá rí àánú gbà. Ẹ̀yin tẹ́ ń bẹ ní àpáta, Olúwa pàṣẹ pé ká ṣe Friday, I mean Tuesday 7, Tuesday 7 ó máa wá sí apá kan ní ọ̀la. Gbogbo ẹ tẹ́ ń bẹ ní àpáta, tọ́ ọ bá fẹ́ rí mi lọ́la, yín ti débẹ̀ láago 7:30, tá a tètè gbàdúrà torí n ó tètè kúrò ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ìpàdé ti headquarters, iṣẹ́ wòlíì àkànṣe kan bẹ tá à ń ṣe, mo gbọ́dọ̀ padà sí headquarters, ó pẹ́ jù aago 9:30 màá débẹ̀. Nítorí náà, ẹ̀yin tẹ́ wà lápáta, ẹ múra sí àárọ̀ ọ̀la. Ẹ̀yin ti sọ́kà, ẹ múra sí àárọ̀ ọ̀la. Àdúrà iná ó ń rọ̀jò ní sọ́kà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo ní òpin ọdún yìí a gbọ́dọ̀ fi ṣeré rárárárá. Àájọ gbàdúrà títí ògo rẹ yóò fi yọ. Bíbélì pé ẹ gbàdúrà títí ayọ̀ yín fi máa kún. Lórúkọ Jésù, ayọ̀ rẹ máa kún. Mo ní ó máa kún. Ìsọjí ni àti apẹtẹ, ó ń lọ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń lọ lọ́wọ́ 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 lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, lọ́la ó ń kọ̀ntínú ní St Peters, ibẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ police station apẹtẹ yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní agbára. Gbọ́ mi dáadáa, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa, ẹni tí èmi dúró, agbára ó máa gbé ọwọ́. Aago 4 ni àwọn ń bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló wá sí kíni o, ó máa gbóná girigiri. Àfi kó wọnú ògo ní Wonderland. Ìpàdé àdúrà ó ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àbá odò. Ẹ gbọ́ mi, àní àgbàdúrà títí ayọ̀ wa tó fi máa kún ni. Gbọ́ mi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa, ẹni tí èmi dúró, ìrètí ayé gbà lọ́wọ́ ẹ, ó yá gbà á padà, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Gbàdúrà Jésù Olúwa wa.
Ẹ̀hẹ́n, mo gbàdúrà lórúkọ Jésù, arúgbó ogun tí wọ́n gbé wọ̀, ọ̀run bọ́ dànù. Aṣọ arúgbó ogun èyí tí wọ́n gbé wọ̀ lórúkọ Jésù, iná jó. Pariwo, Olúwo, gbogbo májẹ̀mú tí mo dá nígbà ìmọ̀ ètò wọn fìyà jẹ mí, Olúwa dáríjì mi, sọ́dọ̀ dùn.
Orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Májẹ̀mú ìmọ̀ tí mo dá nígbà ìmọ̀ ètò wọn fìyà jẹ mí, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, dáríjì mi, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ayérayé dáríjì.
Ah, màmá, bàbá, ẹlòmíà dẹ̀ dá májẹ̀mú nígbà ìmọ̀, kò dẹ̀ ní mú ṣẹ. Gbogbo bí tí o ti dá májẹ̀mú lórúkọ Jésù, ọ̀run dáríjì ọ́. Níbo ni mo ti dá májẹ̀mú nígbà ìmọ̀? Èyí tí o dá sí ọkọ rẹ, èyí tí o dá sí ọmọ rẹ, àbí èyí tí o dá sí ẹlòmíì tó yẹ kó o fẹ́ tí o fẹ́, èyí tó wá fìyà jẹ. Pariwo, màmá, Olúwo, fi ẹ̀jẹ̀ rẹ rà mí padà sọ́rọ̀ dùn.
Orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú ètí ó dá nígbà ìmọ̀, lórúkọ Jésù, ọ̀run dáríjì ọ́. Ó wàá sáré pariwo, Olúwa o, níbo ni mo ti ọwọ́ mi bọ̀ ètò wọn fìyà jẹ mí, ètò wọn bẹ̀rẹ̀ ẹ̀san ìran lórí mi? Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ sọ́dọ̀ dúró.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o. Níbo ni mo ti ọwọ́ mi bọ̀ tó bẹ̀rẹ̀ sán ìyá àti bàbá lórí mi? Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, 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 parẹ́ lórúkọ Jésù rẹ, parẹ́, parẹ́ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú ètí ìran rẹ ti wọ̀ tó wá ń fìyà jẹ ọ́, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Májẹ̀mú ìran ètò wa ń bẹ̀rẹ̀ san lórí rẹ, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ gbogbo bí tí o ti wọnú ìdè ètò wa ń bẹ̀rẹ̀ ẹ̀san ìran kẹrin lórí rẹ, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Tí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè tó lágbára, mọ̀mọ́, bàbá, ọkùn, sísá tó ń bẹ nínú ilé yẹn, lórúkọ Jésù, májẹ̀mú kí májẹ̀mú èyí tí wọ́n bá ọ dá ní ìran rẹ èyí tó wọ́n fìyà jẹ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ẹ̀yin ò yí padà ní ọjọ́ kan, agbára yín ò dẹ̀ dínkù. Mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù, àdúrà táwọn ìránṣẹ́ ìgbà lórúkọ Jésù, Olúwa dá wa lóhùn. Àdúrà rẹ máa gbà, ó máa gbà, ó máa dá ọ lóhùn, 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 ó máa dá ọ lóhùn. Wàá rí yanu, wàá lẹ́rìí, àṣírí àbò, àṣírí àbò, àṣírí ẹ̀ máa bò, àṣírí ẹ̀ máa bò. Ojú ò ní tì ọ́, wàá rí àánú gbà, yóò dẹ̀ dára fún ọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ní àárọ̀ ọ̀la, ẹ má jà gbàgbé program ńlá tí a ń bá bọ̀ ní headquarters. Yàyà ó ní agbára púpọ̀. Já pàdé ní ọ̀la látàgò 8 ní program ti bẹ̀rẹ̀ títí di aago 12 gbáko. Bẹ́ẹ̀ ni ní ọjọ́ Wednesday, òun á wá papọ̀ pẹ̀lú ìpàdé agbára láti ṣe bí ọba. Wọ́n sọ fún ọ, lókè èèpẹ̀ láti ń lọ́lá, òkè èèpẹ̀ láti ń gòkè, òkè èèpẹ̀ láti ń kọ́lé, tá a ti ń rọkọ̀, tá a ti ń jẹ́yàn, tá a ti ń travel káàkiri àgbáyé. Òkè èèpẹ̀ ní ńlá ṣe nílò láti gbàdúrà pẹ̀lú yẹ̀pẹ̀ tí òun fi ẹsẹ̀ tẹ̀. Bẹ́ẹ̀ ni òun la fi ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àpẹẹrẹ ìgbàgbọ́ ńlá ni a ó gbàdúrà yẹn, torí pé ó tẹ̀lẹ̀ yìí títí wàá fi wọ 2021 togotogo. Lókè èèpẹ̀ ni wọ́n á ti bá ayọ̀ ńlá lórúkọ Jésù. Mo ní wọ́n á bá ayọ̀ ńlá lórúkọ Jésù. Olúwa ti ṣèlérí fún ọdún tó ń bọ̀, ìlérí ayọ̀ ni ó máa ṣe mọ́ ọ lára. Wàá rí àánú gbà, yóò dẹ̀ dára fún ọ. Fún àdúrà, ìlérí àṣẹ fún ọ. Jésù Olúwa wa. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè, kọ nọ́mbà sílẹ̀: 07041780219. Send the message yẹn sórí eléyìí: 08082088888 8. Lórúkọ Jésù, ọ̀rọ̀ á dayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti sọ̀pọ́tì prógrámù yìí, láti ran prógrámù yìí lọ́wọ́, láti san ìdámẹ́wàá rẹ tàbí ọrẹ, àbó fẹ́ fún wòlíì ní ẹ̀bùn ọdún, kọ nọ́mbà sílẹ̀: 3032670285. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 3032670285. Agbe Mustapha Solomon Moses jáde láti First Bank. Lórúkọ Jésù, ẹni tó dá ayé àti ọ̀run, ó máa ṣílẹ̀kùn ayọ̀ fún ọ. Ó máa ṣílẹ̀kùn ìyanu. Ó máa ṣílẹ̀kùn ayọ̀. Ó máa ṣílẹ̀kùn ìyanu. Ó máa ṣílẹ̀kùn ayọ̀. Ó máa ṣílẹ̀kùn ìyanu. Wàrà àánú gbà. Má gbàgbé ìpàdé 1 2 3 àkọ́kọ́ irú ẹ̀ ní January, ó máa wáyé. Ṣùgbọ́n tí on the 1 yẹn, tá a bá ti wà ní night, tí on the 31 stroke on the 1, a máa ṣe papọ̀. Tá a bá ti sórí ọ̀fẹ́ ní àárọ̀ ní on the 1, kálukú a máa lọ, wàá máa ṣe pọ̀ mọ́ Bethsaida ni. Bá a ṣe máa ṣe nìyẹn. Tọ́ba wa di on 2, A continue ní àárọ̀ on the 2 ní ọjọ́ Saturday. Sunday àwa jẹ́ on the 3 tá a parí 1, 2, 3. Ọdún yẹn ti pé èmi àti wọ, torí pé ọjọ́ ìsinmi ló forí sọ. Ẹjẹ́ máa múra fún àwọn prógrámù ńlá wọ̀nyí. A gbọ́dọ̀ múra fún ọdún tuntun lórúkọ Jésù. Wàá rí àánú gbà. Mo yà àpẹẹrẹ gbàgbọ́ yẹn sí mímọ́ ní orúkọ Olúwa tó dá yé àtọ̀run, ọ̀run yà sí mímọ́. Gbà lọ kó wọnú ẹ̀. Ó máa ṣiṣẹ́ agbára, ó máa ṣe tùsílẹ̀, ó máa ṣe dáǹdè, wà á rọ́wọ́ ìyanu, àbò dájú, ogun ò ní borí ẹ, ọ̀tá ò ní mú ọ, ayé ò ní mú ọ, wà á lékè sá, ilé á tẹ̀ ọ́ lọ́wọ́, wà á ṣe bí ọba, bẹ́ẹ̀ ni yóò rí, bẹ́ẹ̀ ni yóò rí, wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Wà á wá sọ fẹ́nìkan pẹ̀lú ìgbàgbọ́ pé
Èmi gangan lẹ̀rí kan.
Ọlọ́run Mustapha ò ló mú mi ṣe rí.
Ìnira tẹnu Olúwa. Ọlọ́run Apostle Dr. S.M.O. Mustapha J.P. Bàbá ṣe bí ọba. Bó ti máa ń ṣe láàrin ọjọ́ 7 tó bá parí ọdún. Ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní 2020 rẹ kọjá sí 2021. Àkórí ńlá 7 days of the year special prayer. Ní 2020. Fire from his mouth. Iná agbára Ọlọ́run fẹ́ pa lẹ́ralẹ́ra lé ogun tó kù mọ́ o. Gbogbo ìdíwọ́ àti ìdènà tó fẹ́ bá ẹ̀wọ̀ 2021. Nínú máa palẹ̀ mọ́. Láti ọjọ́ Friday 25 the Wednesday 30. Aago 8 òwúrọ̀ sí 12 la ó máa pàdé. Òru ìrékọjá lọ́jọ́ Thursday 31st December. Aago 6 ìrọ̀lẹ́ sí 6 ìdájí 2021 ní. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn akọrin ẹ̀mí yóò máa pẹ̀lú bàbá ṣẹ́bí ọba. Apostle Dr. S.M.O. Mustapha J.P. Ṣàrṣẹ́ o. Láti ọ̀rẹ́ méjì airport tàbí Hope Junction. Ẹ sọ fún ọlọ́kadà pé chọ́ọ̀chì bàbá ṣẹ́bí ọba. Seed of Christ Green Church International. Níbẹ̀ lẹ́ lọ.
Mo gbàdúrà lórúkọ.